Ẹ òun rèé, ó tún ti dé. Jagaban, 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 Jagaban ti dé. Jagaban lélẹ́yìí, ẹ lélẹ́yìí. Jagaban ti dé. Jagaban, Jagaban ti dé. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ káàbọ̀ sórí ètò. Níbi tá a ti tò ó, níbi tá a ti ṣe kí ni tá a ti tò ó. Ẹ̀yin tí TikTok, ẹ káàbọ̀. Facebook, ẹ káàbọ̀. Jagaban lélẹ́yìí, ah, lélẹ́yìí. Ẹ gbọ́ kí lélẹ́yìí o, Jagaban lélẹ́yìí o. Wọ́n ti kó wọn dé. Mo ní wọ́n ti kó wọn dé. Jagaban lélẹ́yìí, ah, lélẹ́yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀. Kí ló ṣe network wá? Jẹ́ fi kíní ilẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí TikTok, mo kí yín. Ah, I go live, I go live, new follower, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá wa tap, ẹ bá wa share. Ah, òtútù mú, òtútù mú, òtútù mú. Ẹ jọ, Jagaban lélẹ́yìí. Mo ti sọ fún yín pé tí fìlà ìbá ti dé, Jagaban ni. Give us topic. A topic tí mo fún yín kì í ṣe topic. Wọ́n ti kó wọn dé, kì í ṣe topic. Ẹ daddy mi bí mummy mi sì ló wà ń bẹ̀. Ẹ rí Jagaban tó rí mi, ẹ jẹ́ fi ṣe dáadáa. Ẹ wo Jagaban, wọ́n ti kó dé. Mo ti sọ fún yín pé táwọn set fìlà ìbá ti dé, orúkọ bàbá Jagaban ni máa fi tà wọ́n, orúkọ Jagaban ni máa fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ra gèlè yìí ni wí àkọ́kọ́ tẹ́ tún pè sí pé ẹ fẹ́ rà, mo ní gèlè fìlà òun rèé, ó tún ti dé o, ó tún ti dé o. Gbogbo ẹ̀yin mummy mi, àlédìkè, mo fẹ́ fìlà yẹn tí mo pe à, ó ti tán. Mo sọ fún yín pé mo ti bá yín lọ kó wá báyìí sí òun ni, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ ló ti dé, àwọn kan ṣì wà lọ́nà, but for now ó ti wà available. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Akú bó ṣe ń lọ, báwo lójú ọjọ́ ṣe rí? Ẹ̀yin mummy and daddy ní diaspora, ṣòtútù ò pọ̀ jù? Ẹ̀yin ọlọ̀tẹ̀, báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín náà? Ara ò ní ní gbogbo wa. Ọjọ́ tí Bíbélì bá ti ní kí n ṣépè fáwọn ọ̀tá mi, màá ṣépè fún wọn. Ọjọ́ tó bá dẹ̀ tún ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀, màá tún ṣe kí ni, màá tún ṣàdúrà fún wọn. Ẹ ọ̀rọ̀ wọn ò bẹ́ pè wá lálẹ́, àdúrà ló bá ẹjọ́ torí Ọlọ́run. Mo mà dẹ̀ tún rí fídíò kan ni. Actually, mo ń wò bí a kì í postpone àwọn videos yẹn ni o, because time ti lọ, àwọn èèyàn ti sùn Nàìjíríà. Ọ̀rọ̀ tó wà ní àwọn Nàìjíríà ló kàn jù, àwọn tó wà Nàìjíríà ló kàn jù. Ah, weather yóò ṣeré rárá o, ìyá mi. Ẹ bá gbọ́ pé àkànpọ̀ mo kàn, tẹ bá rí tí mo wú bàbà mi ìsanra o. Àkànpọ̀ níbi ìtàlùbọ́sà, àkànpọ̀ níbi ìtàlùbọ́sà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa tap tap tap. Gbogbo ẹ̀yin new followers yẹn, ojú òní tì yẹn ní dádì kan ṣayé yín. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní fọ̀dẹ̀ yín ṣeré. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo rí fídíò kan. Ẹ kọ́kọ́ wọlé náà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ṣẹ́rí, ẹ rí bí kátọ́kátọ́ ṣe lọ. Ọjà ni ó tún ti wọlé dé. Ọjà lẹ́wọ̀ tí kátọ́kátọ́ ló ẹ lọ yìí. Ẹ jẹ́ tún sẹ́yìn dáadáa. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí báyìí? Ẹ ti rí kátọ́kátọ́ bí mo ṣe tó ráǹdìlẹ̀. Ọjà ló dé, ẹ wá rajà. Mo sọ fún yín wípé èmi kọ́ mo ní ìbànújẹ́, ọ̀tá mi ló ní ìbànújẹ́. Èmi ń tajà mi lọ nìyẹn o, èmi ń tajà mi lọ nìyẹn o. Bọ́lọ́run bá ti gbé jẹ̀dá ẹ, ẹ̀yin yẹn máa ṣe program kan lọ́la, ó máa lẹ́tì kẹgan. Kí ló olúwa ẹ̀ tí ń bínú sí ìbáwọn yín kílẹ̀ tó mọ́ kẹ lọ yí ẹdìyẹ lọ́rùn kẹ́ni lè díkè lẹ yí lọ́rùn. Tí bá jí láàárọ̀, máa ṣe báyìí. Ah, Olúwa ó ṣe é, ó tún jí mi sí mọ́lẹ̀ àlàyé yóò kú o. A máa ṣe ṣòkan náà láwọn máa gbáàsì ṣó yẹn máa ṣe kí ni, ó máa le gan o. Lórí ẹ̀ mo ṣe wá polówó ọjà mi lẹ̀ lálẹ́ so that mi ní fi ọjà disturb program tọ̀la. So ọjà ti wọlé dé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọṣẹ dúdú osùn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọṣẹ ìwẹ̀ dúdú osùn, ó ti wà ní 76 Wentworth Street, Amity Downtown South ni mo wà. Ibẹ̀ ni store mi wà. Ẹ mọ̀ bọ̀ wá sí Lady K African Store. Gbogbo lòwò lẹ máa bá ń bẹ̀. Tẹ́ bá ti gbé sí Google báyìí pé Lady K African Store, ó máa fún yín ní gbogbo information mi. Òun ni mi ṣe lè ṣe nǹkan tí ò dáa. Ìgbà tí gbogbo ayé ò mọ movement mi gan, tí wọ́n mọ anything about me gan, mi ò ṣe ohun tí ò dáa. Ká má wá sọ́ọ̀sì tó jẹ́ pé Google báyìí, ó máa fún yín gbogbo data mi ní gbàràgàdà. Ah, ìlú òyìnbó lẹ́tìkẹ́, wọ́n máa gbé gbogbo data mi wá ní ìjẹ́ ṣe ohun tí ò dáa o. Ẹ má wá wo ugly face mi o, kámẹ́rà ni o. Ẹ má wojú mi, ẹnu ọ̀rẹ́ ẹnu mi ní kẹ́ bá mi wò. Ẹ ṣeun gan ni. Yes, I'm 100% okay. God bless you. Mi ní wáyé tì, mi ní wáyé tì. Ṣé mummy lọ́wọ́ àbí daddy? Mi ní wáyé tì. So gbogbo ayé tó bá nídìí ọṣẹ wẹ̀, Ẹ dúdú osùn, dúdú osùn. Mo sọ fún yín wípé àwọn African cream, àwọn cream tó wà pa, everything, gbogbo ẹ ṣì máa wọlé dé. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí gíga láyé tèmi. Ó ṣáájú pé ta láǹtakùn bá ṣe kí ni ẹ bá parí tó kù. Mo wá polówó ọjà ní o, kí má dá yín láàmú o, ṣùgbọ́n inú mi á dùn tẹ bá lè bá mi share, tẹ bá mi wò ó, tẹ bá mi ra àwọn ọjà tí mo tún ṣẹ̀ṣẹ̀ gbé wọlé, àwọn ọjà tá àti tà ní Lady K African Store rí, òun ló tún wọlé dé bíbà, àtàwọn tá a ti ta rú ẹ̀rí eléyìí sí àti tà rí. Ó lọ sharp sharp sharp. Mo sọ fún yín pé dọ́sìnì 6 fi láyè níbi táwọn èèyàn like ẹ̀ dé ni mo order this time, mo sì gbogbo ẹ̀ ò tí ì dé tán, so ó ti wà available by. Ó fine gan o. Tí bá múra tán tí mo sexy ẹ, tí kámẹ́rà ò ṣojú mi balabala, ẹ mọ̀ pé fìlà yẹn fine. So èyí tẹ́ nídìí ọṣẹ ìwẹ̀ dúdú osùn, ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ ìwẹ̀ dúdú osùn is available. Kò wá tán síbẹ̀ o. Ẹ wò wọ́n, ó sọ fún yín pé èmi ọmọ ọlọ́mọ eléyìí tẹ̀ tó ní kọ́ọ̀mù nínú. Kí làwa ń ṣe tá a fi pọ̀ báyìí? Ọjà làwa ń tà. Àwọn expression lóríṣiríṣi, àwọn wig tún dé sí, wig ó tún dé. Gbogbo yín tẹ̀ bá mi rajà, ẹ ní mo bójú ọmọ èmi ọmọ ọlọ́mọ ẹ wá jókòó tìràkà tíyà ẹjọ́ wẹ́wẹ́. Ẹ wò ó, eléyìí báyìí sìn, ẹ wò ó, ẹ wá bá mi rajà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, bẹ́ẹ̀ fẹ́ mẹ́fà mẹ́fà, dọ́sìnì dọ́sìnì, 20 20, ó wà. Mo load ẹ̀ wọlé ni, ẹ ṣàánú mi. Láti Amẹ́ríkà. Ok, bí amómi ṣe pè lẹ́ẹ̀kan. Hello ma. Yes ma. Ètò ni ẹ mà. Bẹ́ẹ̀ ni màmú wà lórí ètò báyìí. Ok, aṣọ, ok, tí bá ti ṣe tán màá pè yín. Ẹ ṣé mà, ẹ ṣé ìyá mi, mo dúpẹ́ o. Ẹ ní wá kìsà kẹ́yìn aṣọ ṣẹ́ rí báyìí. Mo sọ fún yín pé mi ò gba ti live show, ó máa ń disturb ọjà mi gan. Ẹ so káwọn kan mọ́ bóyá ẹjọ́ wẹ́wẹ́ wù mí. Nígbà tí rojọ́ jù kan, mo máa ń gbẹ ni. Máa wá gùn lọ́rùn. Èmi tí máa ṣàìsàn nílé tí màá tún wá jókòó máa rojọ́. 18 hours, ẹ rò bó easy. And after 4 òru mo sùn. Bí mo ti ń rojọ́, mo yá wo fíìmù pé ẹ lè wá pa mí. Láti bí oṣù kan mi ò fojú mi wo fíìmù bí mo busy dé. Mo yá wo Korean movie. Òun yìí mo fẹ́ 36, ẹ wá rajà. Ó ní pé mo fẹ́ polówó ọjà sí ẹ ń lọ àbí? Ẹ ṣàánú mi, mo ti fi gbogbo owó mi rajà. Kò sówó lọ́wọ́ mi báyìí o. Ẹni Ọlọ́run bá bù kó bù mí o. Wọ́n ló ti ṣàgbé. Ẹ ṣe, ẹ jẹ́ ṣàgbé. Ẹ jẹ́ ń ṣàgbé. Ẹ wá bá mi rajà, ìníṣorí burúkú, ebi ò ní pa àwọn ọmọ yìí o. Mo ti fi gbogbo owó mi rajà, ìní náírà, ìní dọ́là lọ́wọ́ tí mo wà yìí. Mo kíá. Ẹ wá rajà kí n lè rówó jẹun o. Káwọn ọmọ 10 tí mo bí kọ́ lè rówó jẹun o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Ẹ má gbàgbé pé few days ago la ṣì load ọjà wọlé náà. Mo ní store wa tóbi. Kò tẹ̀ tí mo pé mò ń kó ọjà sí. Sọ èyí tí wọ́n máa gbówó fún mi, ẹ gbówó wa o, mo nílò owó o. Mo fẹ́ fi rajà o. Tí bá rajà dáadáa, màá tajà dáadáa, màá rówó store sàn. Òun ni àwọn kan ló máa ya wèrè, ẹ jẹ́ ya wèrè sí ìjọjà mi. Ẹ wo lóríṣiríṣi kọ́lọ̀, lóríṣiríṣi. Ìkọ́lọ̀ ti ṣẹ̀ṣẹ̀ ràgò. Kì í sì tún délẹ̀ tẹ́lẹ̀ tí mo fi wá. Mo kàn já gbogbo pálí yẹn lọ lórí ni. Ó kẹ̀jẹ̀ kí wọ́n fi wọ́n díẹ̀ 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 because wọ́n sì máa tó gbogbo ẹ̀ lálẹ́ yìí. Ó lẹ́tìkẹ́. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ọdún ọdún yóò yẹ gbàǹjo. Jagaban ti jẹ gbèsè, Nàìjíríà ti wọ one chance gbàǹjo. Àrólé Oòduà gbàǹjo. Àwọn olórí ikú gbogbo wọn ló tún fi bẹ̀rẹ̀ wèrè ẹ̀. Ẹ ṣí ẹgbẹ́ ìyá wèrè. Owó ni gbàǹjo. Jagaban ti jẹ gbèsè, Nàìjíríà wọ one chance gbàǹjo. Gumi the president of Nigeria gbàǹjo. Máa fàyè yìí tajà ni. Owó ni. Wọ́n jẹjẹ bẹ̀rẹ̀ tí ẹjọ́ ẹjọ́ gbé bọ́dì sókè, ẹjọ́ polówó ọjà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ́tì ẹjẹ́ súnṣẹ́ àmì sẹ́yìn kí n fa ṣòkòtò mi sókè. Kọ́ máa wo bóòtù, kọ́ máa wá wọlé iṣẹ́ gbàgbàgbàgbàgbàgbà. Ẹ má wo big tummy mi o. Ohun mọ́ mi sá kẹwàá bá mi ra o. Ẹ ẹ ẹ ẹ ẹ̀yin tí TikTok ti ẹ̀rí bó ṣe lọ dáadáa, ó ṣe dáadáa lórí TikTok, ẹ̀ lọ́jà bó ṣe kúnlẹ̀ kátọ́kátọ́, mo tún load wọlé. Olè ló bọ ọmọ jẹ́ kí mi ṣáàtì lówó. Money money kémi ṣáàtì lówó. Owó ni lóríṣiríṣi, kò sí expression colour tẹ́ fẹ́ tí mi ò ní.
Ṣé tí wọ́n àwọn rich braid yìí lọ́ṣẹ̀ yìí, kò sí colour tẹ fẹ́ tí mi ò ní, kò sí iye tẹ fẹ́ tẹ́ ẹ̀ ní rí lọ́dọ̀ Lady K. Alátúntún ti load ẹ̀ wọlé. Ẹ wà jẹ́ta tí kọjá wọlé. Ẹ á dẹ̀ máa wọ̀ lọ́ọ̀kọ́ bíi pé kò sí kankan bẹ̀. Ẹ bá gbọ́ pé ó kọjá bẹ́ẹ̀, èwo ló tún wà mẹ́lẹ̀ yìí? Ẹ wá lọ́hun tí mò ń tẹ̀ o, ẹ ní sọrí burúkú. Èmi ò ṣe kò gbà owó ti kò dé o. Ẹ̀yin tí a bá ní ìdàwé lè nà, it's available. Àbólíkí, àsìkò tútù la wà, egungun ń ròyìn, ọ̀pẹ́ yìí ń ròyìn, ẹ wá lo àbólíkí. Rub náà wà o, a ní rub gbogbo lòwò. Òun rèé, this is àbólíkí. Apá romi kò sí mbẹ̀, ẹsẹ̀ romi kò sí mbẹ̀, ẹ̀yìn ń dùn mí kò sí mbẹ̀. Òun ni àbólíkí lélẹ̀, àsìkò tútù la wà. Ṣẹ́tí láwọn fìlà? Ṣẹ́tí ah láìlọ́nà ilé ìtúfàyà? Ṣẹ́tí rí wọn lóríṣiríṣiríṣiríṣi? Gbogbo ẹ̀ ló kún bí. Gbogbo nǹkan tó fi ń ṣoge, tó fi ń ṣẹ̀ṣọ́, gbogbo ẹ̀ ni mò ń tà. Òtútọ́ síbẹ̀ wá tún fọjọ́ oríṣi mìíràn yìí ò tá àti ìtàlù sọ ìrí tó tún dé. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díńjà, Lady K náà ti bá wọ ẹgbẹ́ onídíńjà. Ẹ̀yin tẹ́ fẹ́ ra díńjà apps, ẹ pè Lady K. Òun rèé, ẹ̀rù bí o ṣe kò gbà. Òun ní ṣẹ́tìrì díńjà apps ó ti dé. Díńjà lélẹ́yìí lélẹ́yìí lélẹ́yìí, ẹ díńjà lélẹ́yìí lélẹ́yìí lélẹ́yìí. Òun ní ẹ wá ra ohun tí mò ń tà. Mo rí comment yìí. Gbogbo tẹ́ bá ti fẹ́, adé máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ gbogbo lòwò òun la ṣe pé ní African Store. Ẹ wo àsìkò tútù, ẹ ní the fix tó gbá ski. Eléyìí ò ṣe tẹ́ máa lò lọ́sẹ̀ kan tẹ́ máa sọ dànù. Gbogbo ẹ̀ ló wà, is available. Contact me. Kò síbi tí mi ò send ọjà sí. Mi nípa lórí ètò ilẹ̀ wàá arrange ẹ̀. Oh, that's true. That's bá mi ra sellotape ńlá wa. Ẹ̀rí sellotape ńlá àtẹ́lẹ̀ yìí ò lílò mi. Gbogbo àwọn tí mo máa ń rà bí yẹn, ó máa tètè tán, tí wọ́n máa fi ráàpù ọjà tán. Ẹ rí àwọn wig náà tuntun ti wọlé. Gbogbo wig tó dé ní ìjọ Friday, is it Friday or Thursday? Mi ti ráyè display ni wọn. Gbogbo àwọn fine fine wig lóríṣiríṣi, àwọn kan dé níjọ́ Thursday, ìjọ tẹ́já dé, àwọn wig dé níjọ́ yẹn náà, àwọn míì ló tún dé. Ẹ wò, ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Ṣẹ́tìrí kò ṣe lé nìkan lóde, ó pọ̀. Ẹ wá bèmí rajà o, ẹ ní dààmú o, ẹ ní tọmọnu o, àwọn ọmọ yóò ní dòkù, ebi ò ní pa àwọn ọmọ yín. Ẹ wò, ọdún yóò yẹ. Ẹ tètè order ọjà títí yín kí n tètè bá yín send ẹ̀ kó lè bá ọdún. Ṣẹtìrí báyẹn ṣíwájú ẹ̀ àti ta wig rí, àwọn èèyàn like ẹ̀ gan. Òun ni mo tún ṣe order ẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ pè mí. Ó fine gan, ó mú. Yes, look at it, it's very beautiful. Gbogbo lọ́wọ́ tẹ́ bá fẹ́ ra toothbrush, mò ń tà. Tẹ́ fẹ́ ra tagúngún, ó wà. Irú mò ń tà, ṣùgbọ́n ti tán báyìí. Ẹ̀gúsí ó ti tán, ọ̀gbọ̀nọ̀ ó ti tán, but àwọn míì ti wà lójú ọ̀nà tó ń bọ̀. Ah, ó yẹ kẹ́gúsí gan wà ní ẹrù yìí, ó yẹ kẹ́gúsí wà ní ẹrù yìí. Anyway ṣáà, àwò later, but tí ó bá sí nínú eléyìí, á jẹ́ pé ẹ̀gúsí ọ̀nà méjì ló wà lójú ọ̀nà tó ń bọ̀. Ẹ̀ kẹ́ lè mọ̀ pé ọjà ṣì wà lọ́nà ọ̀gbọ́n tó ń bọ̀. Òun ni ẹ wá rajà, ọdún yóò yẹ. Ẹni bá ní a máa ṣọdún ayọ̀, òun ló máa dòkú, á kú, àwọn ọmọ ẹ̀ á kú, ẹ kò ní ládùn. Ẹ wá rajà, ìjọ, ẹ ṣàánú mi. Mi ò jà, ìjà ò ṣe mí, jọ̀wọ́ arákùnrin gẹ̀gẹ̀gẹ̀. Ìjà ò ṣe mí ó, jọ̀wọ́ arábìnrin o. Ẹgbẹ́ mi ìralẹ̀ wọ́n ń kọ́lé o. Àìmọye ẹni tí ò tó mi lọ́jọ́ orí tó ti ralé sí Canada. Mi náà fẹ́ ralé, mo fẹ́ ṣiṣẹ́ kí n ralé. Ṣé bẹ́ẹ̀ tí ní a máa wá sí Nàìjíríà? Ẹ di Nàìjíríà mú. Tí bá ti lówó lọ́wọ́, máa ralé sí Canada. Nígbà mo ní Ọlọ́run ò ní jẹ́ rí tó máa mú mi ralé sí Canada, ọmọ mi ní, "Mama, don't say that," torí èmi ò like àjò bí ilé. Ṣùgbọ́n nísìnyí ti lé mi ní ìjà, máa ralé sí Canada. Mi ò jà, ìjà ò ṣe mí. Ẹ òtítọ́ ló máa lè Irọ́ gbàgbàgbà gbìgbìgbì, òtítọ́ ló máa lè gé irọ́. Lady K bá máa yí wà padà o, òtítọ́ ló máa lè gé irọ́. Ó lẹ́sìkẹ́, ẹ tún wò àwọn wig rèé lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí súnmọ́kó súnmọ́kó, ẹ súnmọ́kó, ẹ kókó mọ́ra, okó ló lè ṣe é, ẹ àbí kò lè ṣe é. Súnmọ́kó ló máa pe wig yìí. Ẹ̀yin tẹ́ bá rókó pọ̀ rí, ẹ̀yẹ ṣàtìrà wig súnmọ́kó. Yìí kíkọ́ kí kẹ́tẹ̀ ràgó ẹ̀mí mímọ́ ò, mo dúpẹ́. Mo ṣe ìtajà, mo fowó rajà, àṣẹ ló fi ṣeré ṣeré. Ohun tó ní ẹ tún wo wig ẹ wà attachment ilé náà, ẹ lè fi ṣe braid, ẹ lè fi ṣe weaving. Tẹ bá ti wá fi ṣe, gbogbo owó ẹ máa coil ní ṣẹ́tírí. Òun ni expression product ni. A ní mo ní wọn lóríṣiríṣi. Ṣẹ́tírí wọn báyìí? Ẹ wá bá mi rajà o. Ẹ ogun Nàìjíríà ò ní kó wa lọ o. Ohun mú mi tárí òkè, wá bá mi ra. Ẹ̀yin daddy, tẹ bá fẹ́ ra aṣọ, aṣọ ẹ̀yin daddy wà, agbádá wà, bùbá àti ṣòkòtò wà, senator wears wà, kẹ̀ǹbẹ̀ wà, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin mummy, tẹ bá fẹ́ ra aṣọ, àwọn búbù wà, àwọn kaftan wà, skirt and blouse wà, ṣòkòtò àtẹ̀wù wà, kódà three quarter, bomber, bomber to bomber, bomber to bomber, ìyẹn náà wà. Aṣọ òkè ó wà, lace ó wà, damask ó wà, materials ó wà, ìró àti bùbá wà. Èyí tẹ bá ti fẹ́, ẹ pè Lady K. Ẹ̀yẹ́ ṣàtìpà Àyọ̀ká, Àyọ̀ká ló lè ṣe ẹ́, òun ló lè ṣe gbogbo tẹ bá ti fẹ́. Ẹ̀yin ẹ pè mí. Tẹ bá fẹ́ ra oyin gidi, ẹ pè mí. Ẹ fẹ́ ra àgbo pakurumọkodo dáadáa, manpower, ẹ pè mí. Ẹ fẹ́ ra àgbo jẹ̀dí, ẹ pè mí. Ẹ fẹ́ ra ti diabetes, ẹ pè mí. Kí lẹ tún wá? Ṣọ́ọ̀ṣì àánú lẹ̀ ń wá àbí ọṣẹ gbogbo ní ṣe wègúnwẹ̀ ìpè? Àwọn èèyàn ní àbí nǹkan tí Lady K lò nìyẹn tí ò fi kí ẹ̀ fún gbogbo ìpè tó ń ṣe. Mo ṣe máa kí ẹ̀ òbí olóòtítọ́, mi ò lè kí ẹ̀ wọ́n bá ṣe pé jù bẹ́ẹ̀ lọ, kò lè rọ̀ mí. Ẹ̀yin náà wà lóhun tí mò ń lò, tí mo fi ṣe kí ni, tí mo fi ń ta bọ́nbọ́nbọ́n. Kí ló mú mi ta bọ́nbọ́n? Orúkọ Jésù ni, orúkọ Jésù ni. Èmi ni màá lẹ́yìn gbogbo yìí. Ẹ tí mọ̀ kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá like coloured expression, jumbo braid lélẹ̀ lọ́kọ̀ọ́ sí. Ẹ mà láìka àwọn kìíní yìí kí ìdẹ̀rẹ́ dresser tó máa bá mi ṣerun mi. Ẹ wọlé báyìí sùn bí ẹ tó wá fẹ́lẹ̀ náà rèé. Ìṣàánú mi, wá bèmí ra ohun tí mò ń ta o, mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ dání. Ṣé ti rí wọn báyìí? Gbogbo ẹ̀ ló wà. Ó ti rẹ̀ mí, iṣẹ́ mò ń ṣe látàárọ̀, ó sì kú o, mi ì tí tú wọn tán o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger, ẹ pè mí o. Tó bá ti jẹ́ Canada, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí ginger, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ginger herbs, ẹ pè mí. Tó bá ti jẹ́ Canada lẹ́wà, ẹ pè mí, because mi mọ̀ bóyá ó máa kọjá border. Mi ò tí send nǹkan bẹ́ẹ̀ yẹn rí débi tí máa ní ẹ fọkàn balẹ̀, ó máa lọ. Ìgbà tèmi gan fẹ́ lò ń gbà kan tí mo pe Amẹ́ríkà, ẹni yẹn ṣolóòótọ́, wọ́n ní wọ́n ní jẹ́ kó kọjá ní border. Wọ́n mọ̀ pé mi mò ń sọ̀rọ̀, èmi dẹ̀ fẹ́ ra, mo fẹ́ lò ó ni. Èèyàn kan náà ló ní kí n lò ó, ó wà pa gan. So mo ní láti wá kan àti Nàìjà mo ti rà. Mo dẹ̀ rí pé yes, bó ṣe ròyìn ẹ̀ ló ṣe rí. Òun ló fún mi ní oore ọ̀fẹ́ láti lè gbé wá. Mo máa sọ fún yín wípé àwọn nǹkan tí n bá confirm, tó bá ti jẹ́ nǹkan jíjẹ, mi lè introduce ẹ̀ sáwọn èèyàn, because Ọlọ́run má jẹ́ àríbànújẹ́, má jẹ́ arógun ẹ̀wọ̀n, ọ̀tá mi má yọ̀ mí. So I need to be very careful with whatever tí mo bá ń ṣe nílùú Canada. Ìlú òfin ni mo wà, kì í ṣe corruption country. So mo dẹ̀ ló, mo rí pé yes, ó wà pa. Mo dẹ̀ order pé tó mo fẹ́ gbé ọjà báyìí wọlé, wọ́n ló máa wọlé, no problem. So I'm happy ni mo fi wá load ẹ̀ wọlé. Kódà mo sì ní gan lọ́nà, mo tún ṣì ní, ó tún ṣì kù Nàìjíríà tó tún ṣì máa bá mi load wá. So ẹ̀yin tẹ́ bá ní the ginger herbs, ẹ pè mí. Anything tẹ́ bá ti fẹ́, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa. Ẹ má wo ti tẹ̀fẹ́ nu mi o, òtítọ́ ni kẹ́ wo. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ní ìdàbò líkì, àsìkò tútù la wà yìí, egungun ń ròyìn, gbogbo ẹ̀ ń ròyìn, ẹ nídìí nǹkan tẹ́ máa fi wọ́ egungun yín, tẹ́ máa fi massage ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé òrí lẹ fẹ́, but òrí mi ò ń ṣe òrí lásán, òrí tí èèyàn lè lò tó bá tàyàn lọ́fà, òun làwọn òrí tí mo ní. So ìyẹn ti di spiritual, not ordinary. So ẹ̀yin tẹ́ bá need something like that, no, you can contact me. Gbogbo ẹ̀yin apá súnkì, ẹsẹ̀ súnkì, ẹ máa fi massage ẹ̀. Tó bá ti jẹ́ spiritual something ni, pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ayé àtọ̀run, ẹ dẹ̀ rí changes. Apá yín á nà, ẹsẹ̀ yín á nà, tẹ́ bá lo àwọn iṣẹ́ ọ̀fà yẹn. So bí àwọn yẹn ṣe jẹ́ nìyẹn. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Tó bá dẹ̀ jẹ́ àwọn cap lóríṣiríṣi náà ni, ẹ jọ ẹ pè mí.
Ó wà available. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra ẹja, ẹja wà available. À ní pọ̀nmọ́ Ìjẹ̀bú mọ́. Mo ti pẹ́ni tó máa bá wa gbé pọ̀nmọ́, pọ̀nmọ́ wà ní Nàìjíríà. Mo ti pẹ́ni tó máa bá wa gbé pọ̀nmọ́, kò tí ì gbé pọ̀. Tí tó bá ti bá wa gbé, màá jẹ́ kẹ́ mọ̀. Tó gbẹ̀yìn tẹ́ ti ń pè fún pọ̀nmọ́ Ìjẹ̀bú, pọ̀nmọ́ Ìjẹ̀bú wa ti tán. Ẹ mọ̀ pé mò ń yí mọ́ra wọn ni. Tábà tí ń ta náà là ń yí mọ́ ọlọ́sọdọ̀ òdìdí. Ká ní ohun tí gbẹ̀mú àrẹ̀mú wà lẹ́ni, à á ṣí wọlé lẹ́ẹ̀kan náà. Kò ní sí pé ìkan ti wọlé ó tán, kò sí mọ́. But I thank God for everything. The way God is doing it for me, ó kọjá òye mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi, especially mo fẹ́ rajà nìyẹn. Hello ma. Ẹ kálẹ́ ma. Yes ma. Okay, mo ti wà lórí program, èmi gan wà lórí program. Fẹ́ rajà nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi. Ẹ wo bí mo ti ń hùwà, ẹ wo bí mo ti ń ṣe, ẹ wo tọ̀rọ̀ ẹnu mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ráàánú gbà. Àbólíkè side bó lẹ́wà, ṣé Amẹ́ríkà lẹ́wà bí Canada? Ṣé àwọn tó wà lamẹ́ríkà, tí n bá tajà fún wọn, mi ò ń gba shipping. But ẹ̀yin tẹ́ bá wà ní UK, ẹ máa sanwó shipping fún ara yín o. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada tí mo wà yìí, fúnra yín lẹ ẹ́ sanwó shipping. Ẹ̀yin tẹ́ bá wà ní any country tó bá ti yàtọ̀ sí Amẹ́ríkà, ẹ máa sanwó shipping ọjà yín, but kò pọ̀ because mo ti register sí post office àti ní business account níbẹ̀, so wọ́n máa fún wa ní discount lórí ọjà tí n bá send. And ó pẹ́ jù dẹ̀ ní 3 days mo máa débẹ̀ ṣáá ni a máa load ẹ̀ lọ́nà. So regular customer àtìlẹ́yìn ẹ̀yìn ẹ̀yìn bàbá náà ni. Àná sì mo ti lọ post office, àwọn òtútù ti wọ̀ mí lára, òtútù yẹn ti wọ̀ mí ní ara látàárọ̀. Mo ń lọ, mo ń bọ̀ ni, òjò wíníwíní ó dẹ̀ ń rọ̀. Mo ṣẹ̀dé ṣọ́ọ̀bù lọ́wọ́ ọ̀sán yìí. So mo ti lọ lánàá sí gbogbo àwọn ọjà tá a tún ti pack láti àná báyìí. Ee! Ah! Ẹ jọ, ẹ jẹ́ sáré text wọn pé màá pè wọ́n, wọ́n fẹ́ rajà ni. Máa pè wọ́n tí bá ṣe tán. So àwọn ìta tún pack látànà sí, lágbára Ọlọ́run, ọ̀la tí màá ti busy jù lọ́la, mo lọ send ẹ̀ lọ́la nìyẹn. Tí màá dẹ̀ lọ lọ́la, ó di ọ̀túnla. So mo really dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà diaspora. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín, ẹ ṣé gan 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 fún àtìlẹ́yìn. Láìsí yín, mi ò lè débi tí mo dé. Ẹ má gbàgbé pé kọ̀ọ̀rọ̀ yàrá láti bẹ̀rẹ̀ o. Pẹ̀lú trolley tí mo tiẹ̀ fi bẹ̀rẹ̀ ọjà nígbà yẹn nílé, mo ti ní màá gbé wá sí ṣọ́ọ̀bù, máa fi to ọjà. Màá wá ọjà kan tí màá máa tò sórí ẹ̀ náà, so màá lè máa fi ṣe ìrántí pé ohun tí mo fi bẹ̀rẹ̀ nìyí o. Trolley tó máa kó bàtà sí, òun la fi bẹ̀rẹ̀. Bí eré bí eré, amú hanger ńlá kìíní, ìkejì, kẹta, ilé ògbẹ́gùn mọ́ àdìrò store. Tó mo dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá patronize mi, tẹ́ ẹ wò pé ọmọ burúkú lọmọ yẹn, torí mi ò ní praise ara mi, alára ò ní gbéraga, Ọlọ́run ló máa gbé mi ga. Tó mo mọ̀ pé mi ì ṣọmọ burúkú, ọmọ dáadáa ni mí. That is why tí mo ṣe ń rójú rere àtàánú gbà lọ́dọ̀ yín. So tí ìbá ṣe ọmọ dáadáa ni, ẹ ní patronize mi. Ẹ ṣé, mo dúpẹ́. So anything tẹ́ bá fẹ́, ẹ pè Lady K. Rice ọ̀fadà wá sí, ó ti tán. Èyí mo mọ ìyàwó tó ti order fún rice ọ̀fadà. Ìdẹ́ ṣe pé àní rice ọ̀fadà lọ́nà, ṣùgbọ́n mi ìmọ̀gbà tó máa dé yẹn ló tiẹ̀ dùn mí jù. Ọjà orí omi máa ń pẹ́ dé. Mo ní ọjà gan sórí omi. According to information, wọ́n ní kò lè dé ní year yìí. So ó jẹ́ kí brain mi gan ó máa wó bí ọpọlọ pé yé àwọn ọjà tí mo ti gbẹ̀mí lé pé máa rí tà fọdún, orí omi ló wà báyìí sí. So rice ọ̀fadà wa ti tán. Gbogbo ẹ̀yin mummy mi, mummy kan tiẹ̀ bínú sí mi lẹ́ni pé, ah, mo dẹ̀ ń béèrè rice ọ̀fadà látijọ́, yóò dá mi lóhùn. Lẹ́ má bínú mà, ọrùn mi kún ni ilé ya pé ẹ ṣáà báwọn èèyàn ṣe ń pè mí, ọ̀fẹ́ rajà ni. Ìgbà míì, there was a day mo ti dé ilé, mo ti wẹ̀, mo ti wà nù sùtánà mi láti sùn, làwọn èèyàn da kọ́ọ̀bù mi kọ́ fẹ́ rajà. Èmi dẹ̀ ní tí bá ti gbúrò ọ̀rọ̀ owó, etí mi máa nàró báyìí bí gèlè ọmọ olókùú. Tó bá ti jówó ọjà o, etí mi ò nàró síbi owó burúkú, owó ọjà mi, iṣẹ́ ọwọ́ mi tí màá fi sọ fọ́lọ́run pé fèrè síṣẹ́ mi. Pẹ̀lú sùtánà mo padà dé ṣọ́ọ̀bù, kódà mi wọ bra. Mo sáré mú fóònù, mú kí ṣọ́ọ̀bù, mú bus ticket mi, pípípípípípípípí ṣọ́ọ̀bù tí mo fi wá dá wọn lóhùn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo yàrá UK, France, Germany, America.
Ẹ ṣé. Ẹ̀yin ti Canada náà, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Tí ó bá ṣe yìí ni mi ní máa ṣe wérewère o. Ẹ̀yin lẹ ń jẹ́ kí n máa rí wérewère ayọ̀ ṣe. Ah. I have to go kí n lọ attend sáwọn customer. So tí ó bá ń ṣe ìyá dáadáa, bàbá dáadáa ni mi ní máa ṣe wérewère ayọ̀, wérewère ìdùnnú, wérewère nínú owó ni mò ń ṣe. Èmi ò ṣe wérewère orí burúkú. Ẹ̀hẹ́n. So ẹ̀yin la látìlẹ́yìn mi. Tí bá ní mi ní dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ṣé tí mo ṣe máa ń busy? Different different people ló ń pè mí o. Tí bá ní mi ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Yorùbá, mo yá bára mo rè jẹ ọmọ. Òótọ́, àwọn Jamaica, mo ní àwọn customer Jamaica àti Tanzania gan tó máa wọ ṣọ́ọ̀bù arajà àtàwọn òyìnbó. But láìsí ẹ̀yin ọmọ Yorùbá, ṣé gbà tí mò ń tajà nílé, ṣé Tanzania rí mi? Nígbà tí mò ń tajà nínú ilé, ṣé Jamaica rí mi? Nígbà tí mò ń tajà nínú ilé, ṣé òyìnbó rí mi? Ẹ̀yin ọmọ Yorùbá lẹ tì mí lẹ́yìn. Mi ò dẹ̀ ní dalẹ̀ ọmọ Yorùbá láyé. I stand gidigba. Odùduwà nation ní, no going back. I stand gidigba. Kì í ṣe torí pé ẹ ń bá mi rajà. Ẹ ti mọ̀ pé kí n tó bẹ̀rẹ̀ ọjà náà, mo ti máa sọ pé èmi ò mọ́ṣáláṣí ni mímí ò rébi kankan. Ìbá àwọn olóṣèlú Nàìjíríà kí wọ́n da lọ́la, màá sì máa takò wọn pé yàn burúkú ni wọ́n. So débi táwọn kan máa ní, ah, ṣebí torí àwọn Yorùbá nation tó bára jà yóò ṣe fẹ́ fi Yorùbá nation sílẹ̀. Last year la ṣì bẹ̀rẹ̀ ọjà náà, ó dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. So ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo mọ̀ lóore. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra epo pupa, epo tó fine dáadáa, mo ní epo 4 litre wáyé ọ̀kan ló kù ládùúrí tí mo load wọlé. We have just one left, but 2 2 litre ṣì wà dáadáa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ epo 2 2 litre, even that 4 litre gan, list èèyàn kan, àwọn kan tó fẹ́ rà ni mo ṣì list sí bíbáyìí. Yes, epo pupa is here, 4 litre. Òun mo fi pencil kọ yìí. Ṣé máa rí báyìí? Ṣé máa rí báyìí? Kẹ́ lè mọ̀ pé mi ò parọ́, mi ì tí pack ọjà yìí. So epo 4 litre ó ti tán nìyẹn. Epo 2 2 litre la ní. Mi ò dẹ̀ fẹ́ fi plane gbé epo wọlé mọ́. So ká tó lè ní epo 4 litre sí mi lè sọ, but 2 2 litres, 1 litre ó wà. So èyí tẹ́ bá fẹ́ epo 4 litre, ẹ lè bá mi ro ní 2 litre méjì, bàbá yín pack ẹ̀. Ìkọ̀kọ̀ náà ló ṣì máa kú sí. So ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ ra aṣọ náà, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn wig, àwọn turban scarf, auto gèlè, ṣẹ́yìn tó rí mi sí. Ẹ̀yin tẹ́ bá like àwọn gèlè ẹ̀ fìlà orí mi, ẹ̀yin ṣàṣọ pé fẹ́ ra jàgàbá. Jàgàbá lélẹ̀, jàgàbá, ẹ jẹ́ dẹ́sẹ̀gbẹ̀ jàgàbá lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jàgàbá, ẹ wá relé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àrólé Oòduà, auto gèlè, gbogbo auto gèlè wa àrólé Oòduà ni. Tẹ́ bá fẹ́ ra gèlè Ransome Kuti, ó wà. Tẹ́ bá fẹ́ ra cap Lady K ẹlẹ́nu pẹlẹbẹ, ó wà. Ẹ tó bú mi, màá búra mi. So èébú tẹ́ wá fẹ́ bú mi kò lè dùn mí mọ́. Kò sí ohun tẹ́ fẹ́ sọ sí mi tó fẹ́ dùn mí. Tó tẹ́ bá fẹ́ ra Lady K ẹlẹ́nu pẹlẹbẹ, ó wà ní fìlà. Tẹ́ bá fẹ́ ra Queen Mariam, ó wà. Queen Ashiri, ó ti tán. Queen Tobi, ó wà. Tèmítọ́pẹ́ cap, ó wà. Wọ́n ní kí lọ́wọ́ tuntun ṣe fún mi tó tó báyìí. Tó gbogbo ẹ̀ ló wà. Eléyìí báyìí sì Queen Mariam lélẹ̀, kọ́lọ́kọlọ ẹ̀ lání. Fìlà ifá ìgan o, ó dẹ̀ gbọ́ òtútù dáadáa. Queen Mariam nìyẹn. Tẹ́ bá fẹ́ ra Àṣàkẹ́ TV náà, ó wà. Gbogbo ẹ̀ ló wà available. Ó fẹ́ fi wọ́n yín ni o. Queen Mariam, kọ́lọ́kọlọ ẹ̀ ó wà, ó wà kọ́lọ́kọlọ lóríṣiríṣi, ó wà. Ó dẹ̀ ti fẹ́ kó tán. Kọ́fí ìṣẹ̀lẹ̀ sáyé tí mo tánú cap ìlànà mi ò lè sọ. Mo rẹ́ tó ra méjì irú eléyìí. So gbogbo ẹ̀ is available. Ẹ jẹ́ àwọn sample tí mo kókó sọ́dọ̀ mi. Ìjà ò ṣe mí, jọ̀wọ́ arákùnrin. Ìjà ò ṣe mí ò, jọ̀wọ́ arábìnrin o. Ẹgbẹ́ mi ìralẹ̀ wọ́n ń kọ́lé o. Òun ní Àṣàkẹ́, Àṣàkẹ́ TV. Òun ní yìí, Àṣàkẹ́ TV lélẹ̀. Lady K ẹlẹ́nu pẹlẹbẹ, òun lélẹ̀. Ẹ pé mo fúnra mi gan lórúkọ sọ fún yín pé mi ìwọ́n gbó ṣẹ́. Òun ní Lady K ẹlẹ́nu pẹlẹbẹ, design ti Lady K ẹlẹ́nu pẹlẹbẹ. Tó bá jẹ́ Lady K ẹlẹ́nu pẹlẹbẹ lẹ́fẹ́, ẹ kọ sí orí WhatsApp fún mi pé ẹ fẹ́ ra fìlà Lady K ẹlẹ́nu pẹlẹbẹ. Màá pack ẹ̀, màá send ẹ̀ sí yín. Kí ló kàn yín ní wọ́n gbé sẹ́yìn? Nobody can shame me. Òun ní Queen Mariam, lóríṣiríṣi ẹ̀ ló wà. Òun tún ní another colour àti bẹ́ẹ̀ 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 lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ pè mí, ẹ wá rajà. Ẹ̀yin daddy, ẹ wá rajà. Ọdún ayọ̀ la máa ṣe. Evelyn, welcome on board.
Ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ bá wà for the first time lórí TikTok, ẹ bá mi follow page wa. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin máa rí wọn rí àwọn ọjà yẹn dáadáa. Ṣẹ́ ti rí? Ẹ ti rí lẹ̀, ẹ wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ́, ẹ wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ́. Òun rèé, ẹ rí bó ṣe lọ bìbà. So níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ta lẹ́yìn. Mo sọ fún yín pé mo wá polówó ọjà ni, ṣùgbọ́n lọ́la mi sure, but mo wish kí n lè wá ṣe program lọ́la, torí program tá a máa ṣe lọ́la yẹn, Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jókòó wá wo program tí bá máa ṣe lọ́la, àbẹ́yìn tẹ́ bá fẹ́ cut, àbẹ́yìn tẹ́ fẹ́ bú mi, ẹ lọ gbáradì. Mo tún ń bọ̀, mo ń bọ̀, mi ò tí dé. Ẹ gbọ́, mo ń bọ̀, mi ò tí dé. Ẹ bú èbútayà. Àsìkò tí ẹ̀yin kan ẹ jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá, ẹ máa mọ orí èèyàn tí mo jẹ́ ni. Ẹ gbogbo tí mo máa ń gbọ̀n lóhùn, tí máa ń ṣe yíngíyíngíyíngí fún yín yẹn, ẹ mọ̀ pé ológbò mi tó sùn bí ọ̀lẹ tí ẹ yẹ. Téèyàn bá ń dàgbà, ó máa yọ ogun jáde. Tẹ bá mọ̀ mí nígbà tí mo jẹ́ Àyọ̀ká, ìyálà ìyá yẹn ẹ̀ ní dúró, ẹ̀ ní dúró. Èmi máa ń dúró tọkùnrin ni. Do your worst, but mo dúpẹ́ fọlọ́run. Mo dúpẹ́ tó gba gbogbo kìíní yẹn lọ́wọ́ mi, but màá ṣó yín, máa fi yé yín wípé kò ní tán lára ọmọọba kó má kó dà sákì. Mo burú gan. Ṣé mọ̀ pé alágídí lọ̀gá alágbára? Màá ṣó yín, àfi tí n bá rí nǹkan tí mo fẹ́, but without that, no retreat, no surrender. Ẹ̀yin èèyàn, àtúnbọ̀ pẹ̀lú evidence lọ́la. Tẹ́ bá rí mi lọ́la, ẹ má rò bí àwọn ti pa mí o. Mi ò kú o. Tẹ́ bá gbọ́ ó kú tì, mi ò kú o. Iṣẹ́ ajé ni ò jẹ́ ráyè o. Tí ẹ bá ti rí mi lórí live show lọ́la, mi ò kú o, nǹkan kan ò ṣe mí o. Interpol alálẹ̀ ò gbé mi o. Bíbí ké Ọlọ́run máa ṣàánú ẹ. Ah, torí lè yẹ kí tún ṣe máa fa àwọn ọjà wọn yín, àwọn ọjà kan wà mí tí ì ṣó yín. Interpol alálẹ̀ ò gbé mi. Lákọ̀ọ́ ni mo wà bíbọ̀. Ọ̀rọ̀ bí ti sọ àwọn kan pé ah, àwọn ọmọ pé Lady K ní lọ́wọ́ báyìí wàhálà ìmọ̀ ní lọ́wọ́, mo dì sápẹ̀rẹ̀. Ẹ ìyá mi, bàbá mi, ẹ wá rajà, ọjà ló lè ṣiṣẹ́ lọ́wọ́ tí mo wà yìí. Tẹ́ bá ti fẹ́ kí n sọ̀rọ̀, ẹ wá rajà. Mi ní sọ̀rọ̀ mọ́, mi ní sọ̀rọ̀. Tí má ti káwó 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 káwó, tí mo rojọ́ pẹ̀lú àwọn customer títí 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 tí mo pòkè wọlé tún lẹ fẹ́. Àwọn tó máa ń bá mi rajà, wọ́n mọ bí mo ṣe máa ń ṣe. Máa máa lọ, máa máa bọ̀ ni, máa máa lọ mú nǹkan tó bá fẹ́ wá. Mọ́mì, ṣe fẹ́lẹ̀ ṣé lè wá òkè tó bá làwọ̀ fẹ́, mo tún lọ nìyẹn gbúgbúgbúgbúgbú. Ẹsẹ̀ kí rò kòkò ní mí o. Mo tún lọ sínú store nìyẹn. Ṣé nínú store mi lọ́wọ́ yẹn, ó tutù bíi so mi ò fẹ́ jókòó síbẹ̀, òtútù bẹ̀ èèyàn lè kákó báyìí. Mi ò fẹ́ jókòó síbẹ̀. Mo ṣe máa ń like iwájú ta ẹ̀, máa ń like inú showroom wá bí. So máa máa lọ, máa máa bọ̀, máa máa lọ, máa máa bọ̀. Tẹ́ bá ti ṣe yẹn, mi ní rẹ́nu wá jókòó wá fi ṣe show. Ah, Elédùmarè fún iṣẹ́. Bàbá mi kan, wọ́n send voice note sí mi láàárọ̀ yìí. Wọ́n ti pè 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 pè, ah, ilé ti já. Wọ́n ti pè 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 mí rí kọ̀, wọ́n gbọ́ wá drop voice note. Èmi náà wá pè wọ́n padà, mi ìmẹ́ tó jẹ́. Èmi kàn pè wọ́n, wọn ò gbé kọ̀. Later mo wá pé wọ́n ti send voice note sí mi. Mo wá ń gbọ́ voice note, mo ń gbọ́ voice note wọn lọ́wọ́, wá ń pè mí, mi ìyá aṣọ kò gbé kọ̀, mi ìyá aṣọ kò gbé kọ̀. Mo ya gbọ́ voice note tí màá gbọ́, mo ya gbójú, mo ya gba gbójú lọ straight. Ìdíyà rọra fọkàn mi ṣàdúrà ránṣẹ́ sí wọn pé àwọn ọmọ títí wọn náà ò ní rí dààmú. Àmì àṣẹ Èdùmàrè, àmì o Jésù. Ah, mọ́mì mi Máyọ̀wá, ẹ ṣé. Mo yára fàdúrà ọkàn mi báyìí, mo yára fi ṣàdúrà tinútinú fún àwọn ọmọ wọn pé ah, abiyamọ ni bàbá yìí. Àdúrà yẹn pọ̀, àdúrà yẹn pọ̀. Ah, in fact, ẹ jágbáyé ṣe dáadáa. Oh no, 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 ẹ já ṣe dáadáa. Ṣé gbogbo táwọn èèyàn bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe òtítọ́. Òtítọ́ máa lékè irọ́. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òtítọ́ máa lè bá. Mo dúpẹ́. Mi ò torí ohun tí mo fẹ́ jẹ kí n bá ohun tó yẹ kí n jẹ́ jẹ́.
Gbogbo ẹ̀yin oní ìjẹkújẹ, ẹ̀ṣọ́ jẹ. Ẹ wá rajà. Ẹ jẹ́ kí n lọ wá gbọ́n àwọn ọjà yìí ṣe wá sí, especially gbogbo àwọn expression wig, weave-on, àwọn weave-on náà wà ń bẹ̀. Tí màá ṣe mistake, àwọn weave-ons wà ń bẹ̀. Yeah, àwọn weave-on wà ń bẹ̀. Mi ì tí mo fi tí mo fẹ́ tó wọn sí. Hanger tó yẹ kí n rà kí n máa fi tò wọ́n, ibẹ̀ yẹn ló yẹ kí n gbé sí. Space pọ̀ gan bíbá. Gbogbo nǹkan lórí owó ni. Mo ra àwọn hanger kan sínú ilé náà, mo rà ní $2,500. Kò mọ́ tax o, two five just sínú ilé nìkan lọ́hùn lọ́hùn ni o. Ẹ wá wòye tí mo ti fi ra hanger káàkiri káàkiri sínú store. Wọ́n á kọ́ mi mọ̀ ṣe. Ẹ̀yin tí mò ń wò rárá, àwọn ibi tí mo máa to àwọn ọjà sí, mo mọ ara fojú ṣọ́ yẹn. Lágbára lọ, tó bá tún máa di next week, ọjà mi àtúndé, màá tún wá display rẹ̀ fún yín. Mi ì jalè, mi ò gbàbẹ̀ tẹ́lẹ̀. Ẹni bá lóun fún mi lówó àbẹ̀tẹ́lẹ̀, bọ́ síta. Ẹni bá fún mi lówó, mo máa ń sọ lórí social media. Lẹ́yìn bàbá mi kan tó fún mi ní owó tí wọn ò dẹ̀ ní mọ bójì ọmọ nìkan ni mi sọ lórí social media, because wọ́n làwọn ò fẹ́, wọ́n làwọn ò fẹ́. Bàbá dáadáa ni wọ́n sí mi. Lẹ́yìn wọn, mi ì mọ̀ wọ́n bí o, ṣùgbọ́n mo rí àánú Ọlọ́run gbà lára wọn. Kò sẹ́ni tó fún mi lówó tí mi ń sọ. Ìjọ Sunday, a wà lórí program, bí èèyàn kan send $50 sí mi pé kí n fi ṣe Thanksgiving. Mi tẹ̀ òbí Sunday yẹn gan ni fi Thanksgiving tí mo ní àyẹ̀yìn ará Amẹ́ríkà, so èyí ní Thanksgiving yín, ó yẹ send the gift o. Mo ẹ̀ṣẹ̀ wá ń gbọ́ pé Thursday ṣe ní Thanksgiving, ẹni yẹn fún mi $50 lẹ̀, mo sọ. So kò sẹ́ni tó máa ní Lady K ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Ìwọ tó bá fún mi lówó àbẹ̀tẹ́lẹ̀, bọ́ta wá sọ. Àbí ìwọ tí mo bá pè lẹ́yìn, ẹ jẹ́ ńlá. Àwọn kan wà, mo ti pè wọ́n lẹ́yìn rí pé kó jọ, mo nídìí owó fún yàn. Bí wọ́n dẹ̀ ṣe fún mi lówó yẹn, mo dẹ̀ send ẹ̀ sẹ́ni tí mo forúkọ ẹ̀ lọ́ba fi tọrọ owó yẹn, torí ẹni yẹn ní ìdẹ̀ ni láti du ẹ̀mí ìyàwó ẹ̀. Mo dẹ̀ ní kẹ́ni yẹn máa ṣe voice note, mo dẹ̀ send ẹ̀ sí wọn so that wọ́n á lè mọ̀ wípé kì í ṣe pé mo parọ́ gbowó. Ẹ̀yin ẹlẹ́ni yẹn tún wá sórí live show tó wá dúpẹ́. Ẹ̀yin yẹn la tún ṣe public fundraise fẹ́ni yẹn. So mi lè sọ pé mi ò wọnú inbox àwọn èèyàn. Àwọn tí mo dẹ̀ wọnú inbox wọn, àwọn tó mú mi bí ọmọ, mi ì wọbẹ̀ fún wọn lọ bá wọn personal pé kọ́ wá fún mi. Àwọn èèyàn ni mo máa ń bá gbà, mo dẹ̀ máa make sure. Àwọn ẹlòmíì kan máa tún ní ẹjọ́, ṣé kí n fún ẹni yẹn phone number yín? Wọ́n á ní wọ́n àwọn ò fẹ́ kí n má fẹ́ anybody number wọn. Má dẹ̀ sọ fẹ́ ẹni yẹn pé ó yá, ẹ sọ wípé ẹ tó bá jẹ́ daddy ni màá ló yẹ ní daddy. Bí mo ṣe máa sọ fẹ́ni tó máa ṣe voice note yẹn ni ẹ, ó yẹ sọ pé, "Daddy, èmi lẹni tí Lady K tó gbowó lọ́wọ́ yín fún o. Èdè tèmi níjọba báyìí báyìí tí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí, Lady K dẹ̀ fi iye báyìí jíṣẹ́ fún mi." Ẹni bá ní mo pa irọ́, kó bọ́ síta kó wá sọ. Àní mi ò ní ṣe sọ òtítọ́, mi ò dẹ̀ ní di olè ojú kòkòrò wọ̀ bíà ìbá ọmọ ọlọ́mọ láyé jẹ́ apanilẹ́kúnjayé, mi ò ní di mẹ́rù mi. Kí Ọlọ́run kó máa fi yẹn gbé mi lékè. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ já ṣe dáadáa. Yes, ah, ó ṣe àti bàtà ó ṣe àwọn èèyàn ti ń pè mí láti gbà pé ṣé mo máa ń ta ó ṣe ọjà. Ó ní lady kan lamẹ́ríkà tí bá sọ fún yín pé mo wà force láti ta ó ṣe ọjà fẹ́ nìyẹn, because gbogbo wàhálà Donald Trump yìí, ẹni náà fẹ́ máa fi manage. Ẹni yẹn ra aṣọ, ó ra àwọn wig. Nǹkan tó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ load wig wọlé rẹ̀, gbogbo àwọn wig mẹ́ni yẹn bá mi kó, mo wá tà fẹ́ni yẹn ní 06. Mo kàn ra calculate iye tí mo rà Nàìjíríà, iye tí mo fi gbé wọlé, mo dẹ̀ fi $5 $5. Ìmí ìgan owó tí mo padà fi lé kò pé $5, mo fi tà fẹ́ni yẹn, kẹ́ni yẹn náà lọ tà, kóun náà jẹ́ èèyàn. Ìgbà tí màá bẹ̀rẹ̀ ọjà mi, mo ti crack ọpọlọ mi nínú ilé. Ah, mo fẹ́ tajà, mo fẹ́ tajà, mo fẹ́ tajà. Mo wá pe màmá mi kan, mo ní, "Mummy, mo fẹ́ máa tajà, ẹ jọ, ṣé mo lè sọ fún ẹni báyìí ní Nàìjíríà kó máa bá mi ra ọjà yẹn, kó máa bá mi send?" Wá ní, "Ah, kí má worry, nǹkan táàbúrò àwọn tá lamẹ́ríkà nìyẹn." Bó ṣe connect mi má búrò wọn nìyẹn o. Kí Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Àbúrò wọn yẹn ló wá fún mi ní clip pé ó yá, ẹni báyìí ẹ pè, ẹni báyìí ẹ pè. Àwọn tóun náà bára jà nìyẹn ni mo fi débi tí mo dé. Kí wá ló dé tí mi lè jẹ́ kéèyàn jẹnu ọlá yẹn? Ní ìṣe tí mo wá tún bẹ̀rẹ̀ ọjà yìí, ẹni tẹ́ni yẹn fún mi ní phone number tí mo máa bára jà ní Nàìjíríà, èmi náà tuntun ti wá fún yàn. Ẹni báyìí ni mo máa ra àwọn nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, àwọn ọ̀ṣọ́ báyìí mo máa ra wọn, wọn ní tí ì ran àwọn ọ̀fọ̀pá wọn bí mo ṣe máa rà ní àwọn tailor tó máa ń bá mi ṣe, àwọn èmi náà tún introduce wọn sáwọn èèyàn. Báyé ṣe rí nìyẹn. Ok, ẹ wo comment section lórí TikTok, sọ bí wípé ṣé mo ta 06. Lágbára Ọlọ́run, máa dẹni tó máa ta 06. Ní agbára Ọlọ́run, máa ta 06 nílùú Canada níwọ̀n bàgbà tí màá ti mú olè mọ́.
Màmá mi kọ́ bá mi rajà lẹ́nu, mi tẹ̀ tí lọ withdraw owó wọn gan ní Western Union, mi tí lọ withdraw ẹ̀. Ọjà wọn wà ní ọjà tí mo ti pack síbẹ̀ yẹn. Nígbà tí mo sọ iye ọjà wọn fún wọn tí mo pack tó, màmá yẹn bi mí pé báwo mo ṣe ń ṣe. Mo ní, màmí, ìbùkún Ọlọ́run ló mẹ́ẹ̀dá là láì fi làálàá kan. Ìbùkún Ọlọ́run ni kọ́ ló ń fèrè síṣẹ́ mi. Ah, ìyá yẹn ṣàdúrà fún mi. Wọ́n bá mi ra African food, ẹja, gbogbo ẹ̀, epo, nǹkan kan. Ọjà yẹn wà bẹ́ẹ̀ tí mo pack ẹ̀ sí. Mi tí lọ withdraw owó wọn ní Western Union. Western Union lọ sanwó sí. Ẹja máa ṣe dáadáa. Gbogbo ohun tẹ́dá bá ṣe láyé yìí, ó máa gbà. Mo máa sọ fún àwọn èèyàn wípé kì í ṣe pé mo proud, but mo kàn fẹ́ káwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ lára mi, torí èmi náà ti kẹ́kọ̀ọ́ lára wọn kan. Mo dẹ̀ kọ́ ẹ̀kọ́ tó dáa lára wọn. Orí social media, tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bó ṣe máa ba ayé èèyàn jẹ́, wàá kọ́ lórí social media. Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bá yè wọ́n fúnra rẹ̀ ṣe máa bàjẹ́, má làágùn jìnnà, má rìn jìnnà, ṣáà máa lọ sí Facebook, wàá rí ẹ̀kọ́ yẹn kọ́ bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ bó ṣe máa tún ayé àwọn èèyàn ṣe, tún lọ sí Facebook. Gbogbo ẹ̀kọ́ tó bá fẹ́ kọ́ láyè, lọ kọ́ ní Facebook, wàá kọ́. Èèyàn kan pè mí ní ìjọ kan, ẹni àlédìkẹ́ ẹjọ́, òun fẹ́ máa ṣiṣẹ́ blogger, àwọn fẹ́ máa fi rán àwọn ọmọ ní school. Mo ní ẹ́ tí bá parọ́ alálẹ̀ ilẹ̀ Oòduà gbọ́. Mo níṣẹ́ mi yìí gbé. Mo ní tẹ́ bá sọ wípé fẹ́ máa ṣiṣẹ́ láti máa jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, mo gbọ́ yẹn, but ẹ fẹ́ máa ṣiṣẹ́ blogger, kẹ́ máa fi rán àwọn ọmọ ní school, ẹ̀dẹ̀ òkú àwọn yẹn ọmọ méke, because àwọn tẹ́ fẹ́ máa blog yẹn, tí ẹ bá ti gba owó monetization tó ń dùn mọ́ yín, ẹ ní mọ̀gbà tẹ́ máa blog èèyàn, tẹ́ máa ba ayé èèyàn jẹ́. Ẹni tẹ́ wá ba ayé ẹ̀jẹ̀, ṣó máa wá ṣàdúrà fún yín? Àwọn ọmọ tẹ́ wá fi owó tẹ́ ń gbà níbi tẹ́ ti ba ayé èèyàn jẹ́, tẹ́ wá fi wọ́n níléèwé, báwo làwọn ọmọ yẹn ṣe fẹ́ make ẹ̀? Ìyá yẹn dákẹ́ lọ ni. Nígbà tó máa tẹnu bọ̀rọ̀ wọn fún mi báyìí, ah, ẹnu yá mi. She really need help. Mo wá sọ fún wọn, mo ní instead of that, ẹ máa ṣiṣẹ́ ajìjàgbara. Tí Ọlọ́run bá pè lọ́nà yìí, ẹ make ẹ̀. Mo ti sọ nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ speaker ẹ̀, mo ṣe for so many years. Ọjọ́ téèyàn kan pè mí tó send $20 sí mi, I was so surprised. That is why mi ò gbowó monetization Facebook díẹ̀ ní ẹwà àtìgbà tí mo ti ń ṣiṣẹ́. Ẹ wo iye followers tí mo ní ní Facebook, ẹ wo iye page tí mo ní tó yẹ kí n máa fi gbogbo ẹ̀ gbowó. Even gbogbo YouTube tí máa sọ fún yín pé YouTube mẹ́ta ni mo lò, mi ì fi gbogbo ẹ̀ gbowó o. But àwọn ọmọ ní à torí owó lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀ YouTube jọ. Èmi Àyọ̀ká, níbo níbo tí bá gbowó YouTube, ó tún láwọn tí mo tún máa ń lọlé lórí lóṣooṣù, tèmi náà máa ra fi díẹ̀ sápò mi bẹ́ẹ̀. Mo dẹ̀ struggle ni, tí mo dẹ̀ lè proud ẹ̀, tí mo lè búra ẹ̀ anywhere. Ní owó YouTube mi tí bá gbà, monetization YouTube mi, ọ̀tọ̀ níye tí mo fi ń róúnjẹ fáwọn àkàndá lóṣooṣù, ọ̀tọ̀ níye tí mo fún àwọn opó. Mo ní àwọn opó grade by grade. Èmi à ń bẹ lọ́wọ́ o, torí mo máa ń sọ fọ́lọ́ pé mi ò ṣiṣẹ́ yìí pé kí n máa bá tèèyàn jẹ, kí wọ́n máa gbowó o. No, mi ò ṣe, mo ń ṣe willingly. That is why mo máa ní èmi ò gba bribe, mi ò gbà, mi ò dẹ̀ jókòó ní jókòó pókè mo fẹ́ bà tèèyàn jẹ́ láíláí. Ṣùgbọ́n àwọn tó bá lọ fẹ́ bà tèmi jẹ́, ọ̀rọ̀ á bà tiẹ̀ jẹ́. That is my belief. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì á bà tiẹ̀ jẹ́ fún mi. Mi ní làágùn jìnnà, wàláì. Mi nítorí ẹ̀tọ́ candle, bí mo ṣe mọ candle tó tò mi, nítorí ẹwẹ́ ọṣẹ. Ọ̀rọ̀ ẹnu ni ahọ́n mi ni mo máa ránṣẹ́ fún ẹ pẹ̀lú èdìdí tó lágbára tí mi ní já yín sí. Kì í ṣe à ń gbéṣẹ́ kan kalẹ̀ léèyàn kan lórí. Àjọ tí mo ti wà lórí àjò yìí, mi ò torí èèyàn tán candle kan rí pé kí ayé lágbájá bàjẹ́. Kì í ṣe pé mi ò mọ sáàmù, mi ò mọ candle tán. Kàkà bẹ́ẹ̀, máa tàn káyé èèyàn dà. Mo mọ iye àwọn tọ́lọ́run gba ọwọ́ mi ṣiṣẹ́ fún, tọ́lọ́run dẹ̀ ń jẹ́rìí ara ẹ̀. Mo mọ̀ wọ́n. So ìyẹn ni máa fi pe Ọlọ́run orí mi ò, mi ò bá tèèyàn jẹ́ o. Ohun tí àwọn ibi ṣe fún mi yìí, jẹ́ kó jẹ́ kábàámọ̀ gbẹ̀yìn. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ní 2022, àwọn ladies kan, ìkan pè mí láti Dubai, ìkan pè mí láti Libya. Ẹ àwọn náà fẹ́ máa ṣiṣẹ́ àjìjàgbara, àwọn fẹ́ fi mí ṣe godmother. Mo ní godmother kí ni? Èmi ò wá àwọn ọmọ iṣẹ́ ṣe bẹ́ẹ̀ láwọn speaker lórí social media, bó ṣe kó àwọn group jọ tó ń ní àwọn ọmọ lẹ́yìn. Tí bá fẹ́ ní ni màá ti ní. Mo ní no, tẹ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe. Àwọn information tí bá ní, mo lè máa send ẹ̀ sí yín, but kẹ bá sọ pé ẹ fẹ́ wà l'under mi, ah, irọ́ o, torí èmi náà sí l'under èèyàn. Ìgbà tí mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, àwọn fúrákà lèmi lọ bá wípé mo fẹ́ wà l'under wọn. Ìkíní reject mi, ìkejì reject mi. Wọn ò mọ̀ pé mi ni, because mi júwe ara mi. Meanwhile, mo ti sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Mo wá wò pé àwọn tó ń tó lórúkọ ní social media yìí, jẹ́ kémi náà join the group wọn. Nígbà tí mo pè kíní, ó ní kíni mo fẹ́ máa ṣe? Mo fẹ́ máa jìjàgbara bí àwọn tó jẹ́ kó gbà mí sí nìyẹn o.
Mo lẹ́bi kàn fẹ́ máa tako ìjọba ni láti lẹ̀ mí. Bí mo sọ fẹ́ ni ẹjọ́ ènìyàn tó lórúkọ lórí social media ni. Tó bá wo program yìí, má wo pé so ẹni tó hide ara ẹ̀ lélẹ̀. Mo lọ bá wọn, mo ní mo fẹ́ máa ṣiṣẹ́ ajìjàngbara ni. Mo ní but mo kàn fẹ́ wà lọ́ndà yìí. Ó ní ẹ̀ẹ́ àwọn mélòó ló fẹ́ máa jà fún? Ẹ̀wẹ̀ má jẹ́ lọ́bẹ̀, ọ̀rọ̀ pọ̀. Mo ní ọlá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn ní ìgbà yẹn, mi tíjọ Yorùbá Nation o, Yorùbá Nation ò tí ì gbilẹ̀ tó bó ṣe gbilẹ̀ tó yìí o. Lọ́rọ̀ tí mo sọ, I'm talking about 2018 wọ 2019. Mo ní sọ èmi kàn fẹ́ máa jìjàgbara ni. Ọlá bí mo ṣe mẹ́rin tó máa ní àwọn ọmọ kan lọ Libya, wọ́n yàgbẹ́ sí wọn lẹ́nu, wọ́n ṣe kiri. Time yẹn làbí kẹ́dá bíbí ló ń kó àwọn èèyàn tó ń ṣe gbogbo ẹ̀. Mo pẹ̀lú àwọn tó ń pariwo gbà yẹn lé Àbíkẹ́ Dábírí lórí. Mo pẹ̀lú ẹ, wọ́n tún ti ká àwọn ọmọ wa o, wọ́n ti fìyà jẹ wọ́n ní country báyìí. Mo pẹ̀lú ẹ lọ wọ àwọn program mi gbà yẹn ní ìtìjọ́ Yorùbá Nation. Ah, mi get it. Ẹ má bínú, mo fẹ́ verify TikTok mi ni ti get it. Mi ò mo pẹ̀lú nígbà tí wọ́n fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà gan láwọn ará country yẹn. Mo pẹ̀lú ẹ tó ń ṣe gbogbo program gbà yẹn. Mo sọ fẹ́ni ẹ ó dá lọ máa ṣe, tó bá ti ń ṣe kó máa jù sí mi kí n máa wo bó ṣe ń ṣe. Látara wípé kí ni mo ní, mo fẹ́ máa tákù ìjọba. Àwọn dẹ̀ ṣe kí ni, wọ́n ń gbádùn ìjọba. Bẹ́ẹ̀ ni ẹ ṣe yíwọ́ mi sí BRT nìyẹn. Ó dà, ìwọ gbà mí sí group ẹ̀, kò sí wàhálà. Mo tún lọ bẹ́ẹ̀ ní kejì yẹn tí ẹ wá fọ́ta mi ṣe ẹlẹ́yà lórí social media ni, but wọn mọ̀ pè mí ni, because nọ́mbà tí mo lò, even nọ́mbà yẹn up to today kò sẹ́ni tó mọ̀. Nọ́mbà yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ mi dì sí. Nígbà táwọn DSS máa mú mi, ó wà náà fóònù tó gbà lọ́wọ́ mi. Lọ́ọ̀yà pẹ̀lú mi, mi ò lè gbàgbé lọ́ọ̀yà yẹn nu ayé mi. Àwọn ló fún mi ní connection tí mo fi rí SIM yẹn lọ retrieve padà lẹ́ MTN office. Àwọn ló connect mi méyàn kan l'Àbújá. Ìgbà tí máa débẹ̀ ni ẹ kọ̀ wo system, ó ní gbogbo information tó wà bẹ́ẹ̀ ó yàtọ̀. Ni mo ẹ̀ṣẹ̀ wá rántí wípé ìkan náà àwọn ọmọ tí mummy mi gbà tọ́, òun ló ra SIM yẹn. Ni mo ṣàfi get gbogbo information, orúkọ tó lọ, everything yẹn ló wá kọ́ fún mi l'Àbújá ní MTN office. Ni mo wá fi wá pé ọmọ yẹn, mo wá mú fún, ló fi lọ bá mi retrieve SIM yẹn. SIM yẹn wà lọ́wọ́ mi dì ní eléyìí. Òun mo fi pè wọ́n lọ́jọ́ náà lọ́mú ilé gbàgbé. Wọ́n ní ẹgbẹ́ ọmọ òṣìṣẹ́ wa Nàìjíríà, mi ò gbà yín sínú ẹgbẹ́ mi, ẹ̀yẹ lẹ́bi. Nínú WhatsApp, mo wò pé wàá ṣé torí mo lo Nàìjíríà number, mo kàn yíwọ́ mi sàn ni. Mo dẹ̀ máa wo program ẹni yẹn gan ṣẹ́yìn. Nígbà tó máa di ijọ́ kejì, bí wọ́n ṣe gbé nọ́mbà mi wá sórí social media ni pé abẹ́lé ìkọ́nà àwọn ọmọ òṣì tó wà Nàìjíríà lélẹ̀. Mo ní mi ò bẹ́ẹ̀ yàrá Nàìjíríà ṣe. Ọmọ òṣì yìí ó pè mí, kò dẹ̀ sí picture mi bẹ́ẹ̀. Ó pè mí, ó lóun fẹ́ jọ ìwà àwa ò ṣẹgbẹ́ olóhùn aṣọ́lùyẹ èèyàn àgbà ọmọ Nàìjíríà, àwọn tó wà ní diaspora. Mo dẹ̀ wo ṣó yẹn báyìí pé Ọlọ́run mà ṣe o. Káwá ni mo ti lọ sọ kí n ti introduce ara mi, kí n ti ṣe gbogbo ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni yóò bá ṣe ṣe fún mi ní kábíyèsí o. Mo ṣe dá dúró mi nìyẹn. Mo dẹ̀ ṣe program mi lọ. Kí ni ẹ wá bí mi inú, ó dùn mí. Mo wá change program mi. Mo sọ di pé kí n máa ṣe counsel with my little experience, kí n dẹ̀ máa sọ true life story. Ẹ lọ́wọ́ gbogbo àwọn program mi látẹ̀yìnwá, mo wá sọ true life story. From there, bí mo ṣe jọmọ kékeré, àwọn marriage wọn máa pè mí, wọ́n á narrate story wọn fún mi, màá wá fi ṣe program. Wọ́n á wá máa wo program yẹn. Advice táwọn èèyàn bá wá ń give, màá ní advice tó bá ti give yín, òun ni kẹ́ tẹ̀lé. Mo mọ̀ pé social media wọn ò ní confuse yín. Èmi náà bẹ̀rẹ̀ story. Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò ẹ. Eléyìí tí mo tún gbé wá yìí lágbára o. Ah, ìgbéyàwó èèyàn kan ló gbẹ́jọ́ wá. Màá wá bẹ̀rẹ̀ báyìí kẹsà báyìí káwọ́ sí ẹ là wá lọ́yẹ̀. Kí ni kẹ́ni yẹn ṣe? Àwọn tí mo máa ń ṣe ń gbà yẹn nìyẹn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé, àwọn ẹlòmíà máa comment. Tí bá parí program, ẹni yẹn á pè, ah, ni mo ṣe o, òun ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ, òun ti mọ tóun máa ṣe. Àwọn ọkùnrin kùnrin wọ́n máa pè mí. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí mo fi dẹni tó ń receive call láti orílẹ̀-èdè káàkiri. Mi ì lè sọ iye àwọn tó máa ń pè mí gbá yẹn pé, ah, wọ́n mọ kékeré tí bá ń sọ true life story, method téèyàn lè lò láti fi rí ilé ọkọ gbé, because èmi náà ti ṣe àwọn mistakes kan tí mo dẹ̀ máa ń jẹ́ kó yà àwọn èèyàn pé máa ń fara mi ṣe example pé I have made a lot of mistakes. Kì í ṣe bíi ti ṣìnà, bí kéèyàn má kà nǹkan kún, ó máa ń fa ìtúká láàrin ọkọ àtìyàwó. Kì í ṣe gbogbo nǹkan ni ìyàwó ilé gbọ́dọ̀ máa ignore. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé o ò gbọ́dọ̀ ignore ẹ̀. Màá tún wá gbé story life mi, màá tún wá fi ṣe program. Mi ní sọ pé mi ló ṣẹlẹ̀ sí. Bí mo ṣe ṣe gbogbo gbà yẹn nìyẹn. Àti táwọn èèyàn náà bá tún pè mí, tó bá sọ fún mi, màá tún ṣe, màá tún pè wá, màá tún ṣe. Àwọn bàbá bàbá wá pè mí, wá pè mí, wá pè mí pé wow, àìmọye tó máa kẹ́jọ́ ìyàwó ẹ̀ wá bá mi. Èmi ọmọ pé ṣíní, ọmọ 20 years. Àwọn àgbàlagbà ẹlòmíà ní mo yẹ báyìí sọ̀rọ̀, mo ti 55 o. Ẹlòmíà ní òun 40 kìíní kan, àwọn ẹlòmíà ní 60 kìíní kan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Láti ìgbà yẹn, mo dẹ̀ dúró lórí òtítọ́ pé mi ní bá wọn bá tèèyàn jẹ́, ṣùgbọ́n tí bá ti rẹ́ni tọ́yàn jẹ, màá ranjú, màá ran mú, màá ran eyín, màá pariwo, màá fẹ̀ fún. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní social media. Nígbà tó pa àwọn ọmọ Lekki toll gate, mo pẹ̀lú ẹni tó kọ́kọ́ gbé àwọn information pẹ̀lú evidence tó gbá ski. Mo pẹ̀lú ẹni tó kọ́kọ́ gbé síta. Mo pẹ̀lú nǹkan tó wá jẹ́ kí n join Yorùbá Nation gangan nìyẹn pé no, àfi kó orílẹ̀-èdè pín. Bí mo ṣe wọ Yorùbá Nation náà nìyẹn. So I give thanks to God today pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ tí ń bá mi bọ̀. Mummy mi kan jẹ́ wọ́n bí ọwọ́ àbí ẹ̀ ọ́ tẹ̀ tí ṣe ó dàrọ̀ ìyá ẹ̀, wọ́n ti ń bá mi bọ̀ tipẹ́ tipẹ́, látàyé alálùmọ́lẹ̀, láti gba two viewers lọ́ ti ń bá mi bọ̀. Ó láwọn kan náà ti bá rí comment wọn. Fẹ́ lọ tajà. Hello, ẹ kálẹ́ mà o. Mi ò tí sùn máa, mo wà ní shop. Ok ma, ẹ fún mi ní 10 minutes, ẹ jọ̀ọ́ ma, mo wà lórí live program, ẹ jọ̀ọ́. Wọ́n fẹ́ rajà. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ìrìn àjò mi lórí social media nìyẹn. Ajìjàngbara ni mo fi bẹ̀rẹ̀ ìrìn àjò mi. Tó bá jẹ́ wípé mi ò fi ajìjàngbara bẹ̀rẹ̀ ni, wọ́n á gbà mí sínú àwọn group tí mo sọ ń gbà yẹn, because àwọn bá àwọn olóṣèlú Nàìjíríà ṣe, wọn ò dẹ̀ fẹ́ nǹkan tó máa jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ sí wọn. Later wọ́n padà wá pè mí, mo nílò ó ti bọ́. Ìjọ́ tí mo ti kọ́kọ́ sọ fún godfather mi pé à ká sọ ẹ́ níbo tó bá join any group mọ́, tó bá join any group mọ́, ah, á jẹ́ pé òun mọ̀ nǹkan tó ń ṣe. Mo yẹ gbójú mi nìyẹn, tèmi náà ya di dáńfó, mo ya the boss of myself, mo ya dọ̀gá ara mi. So bí mo ṣe bẹ̀rẹ̀, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú mi, ẹ ṣé. Ojú òní tí àwọn ọmọ yóò ní nìkan ṣayé, wọn ò ní dológun àná. Gbogbo ẹ̀yin tẹ́ fàdúrà ràn mí lọ́wọ́, màmá kan pè mí ní alẹ́ yìí. Ah, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Gbogbo bó ṣe lọ ń comment tó lọ ń jà ní gbogbo ibi tó ti ń bú mi, gbogbo ẹni màmá yìí ṣàlàyé fún mi. Màmá, àwọn ọmọ yóò ní dòkù, ayé ò ní bára àwọn ọmọ yín jẹ́. Gbogbo yín pápátá, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pé tó bá ti bú Lady K bí kan báyìí, ẹ máa lọ síbẹ̀ pé ah, òtítọ́ lọmọ yìí sọ, tẹ́ máa lọ bú wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ní ẹrù ẹlẹ́rù o, ẹ ayé ò wá ní mo yín lóhùn, ẹ ní dojú lẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣé gan. I'm proud of myself. Story mi dùn, kò ṣe story tó tìyàn lójú. Mi ò lùyàn jìbìtì rí, mi ò jalè rí, mi ò ṣe rí, mi ò dẹ̀ fagídí so mọ́kùnrin kankan rí láyé mi. Wọ́n máa wá mi, máa fi wọ́n ṣakọ ni. Èmi á máa fọkùnrin ṣakọ pẹ̀lú bí mi ṣe fine tí mo wọ̀ wọ́ yìí. Monkey mi no fine. My family, my children, they like me. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣé. Ẹ wá rajà, ọjà ní kẹ́nu ọpẹ́ mi kó má lọ lọ́wọ́ òfìfo. Ẹ wá rajà. Ṣé tẹ bá sì bá mi rajà, ẹ̀yẹ ṣàjẹ́ kí mi máa ṣe wérewère nínú Jésù mi, ẹ kí n máa ṣe wéré. Wọ́n ní mo ní Lady K tún parí ọ̀rọ̀ sí ẹ. Ti mọ̀ pé mi ò ní ìfàlọ́fà bọ̀. Ẹ ṣeun gan ni. Ẹ ti mọ̀ pé mi ò ní ìfàlọ́fà bọ̀, kí n má fẹ́fẹ́ sí kọ́lọ́n kó ṣàánú mi. Mo ti wáyé eléyìí náà. Ẹni tẹ́ bá fẹ́ lọ ṣe ìṣẹ́gun, ẹ pè mí. Ọṣẹ arọ́bí, ẹ pè mí. Ẹ wẹ̀gúnwẹ̀pè dẹ́bi padà sórí oníbi, ẹ pè mí. Gbogbo olówó láyọ̀ la máa jí. Ẹ ṣé, mo dúpẹ́. Ó di ọ̀la. Tẹ́ ẹ bá rí mi lọ́la, kò sí nǹkan tó ṣe mí ò, mo wà lálàáfíà o. Tọ́kílẹ̀sì pé ẹ tẹ̀ máa rí mi lágbára ọlọ́. Kò sí bí màá ṣe tight tó máa wá. Ẹ̀mí yẹn ṣáà keep on telling me pé má promise pé ò ń bọ̀ lọ́la. I don't know why. Bóyá máa busy gan lọ́la ni, I don't know. Anyway ṣá, bóyá Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí n sọ movement mi síta ni, because Sátánì ń dọdẹ. Mo sọ fún yín pé wọ́n rán ṣìgìdì sí mi. Ṣẹ́rọ bí mò ń ṣeré ni? Wàhálà, mi ìṣeré, mi ìṣeré. Èmi bá wọn jàjẹnu, wọn fògùn bá mi jà, ṣùgbọ́n wọ́n wá bí oògùn tó ju oògùn lọ. Kí lóògùn tó ju oògùn lọ? Olódùmarè. Mo mọ̀ pé àwọn tó ṣiṣẹ́ yẹn ń sìn, wọ́n á ti máa pè mí lólógùn àbí kọ́ máa pè mí lájẹ̀. Tẹ bá lájẹ̀ ni mí, àjẹ́ ni mí. Bẹ bá lólógùn ni mí, ológun ni mí. Ṣùgbọ́n mo fa ẹni tó ṣiṣẹ́ yẹn, mo fà á lé ìdájọ́ Ọlọ́run. Mi ní títorí ẹ̀ kí wá tan kándù pé ah, kíní kan, mi ò ṣẹ̀gbẹ̀jì. Ọ̀rọ̀ ẹnu lásán lèmi máa ránṣẹ́ sáyé yín, ó dẹ̀ máa ṣẹ lórí òtítọ́ ni àdàbí ni. Èmi fúnra mi láti máa sọ fọlọ́ pé Olúwa orí mi o, mi ò bá tèèyàn jẹ́ o. Ẹ wá ní kó má dìde gbèníjà. Ẹ mọ̀ pé Ọlọ́run wá lágbára ṣá. Ọlọ́run máa ń láìkí kéèyàn sì règùn sóhun lọ́rùn lọ́nà tó tọ́ ni o. Àwọn òbá pé ha, ọmọ ìṣ ọ̀dà adé lò adé lò kíákíá. Ṣùgbọ́n ọba tèèyàn jẹ́, òun ṣe bí òun ṣe oríṣiríṣi nǹkan tí ò dáa, ó wá ń pa Ọlọ́run gbèjà mi. Ọlọ́run gbá máa wò lórí ìtẹ́ báyìí. Tó bá ṣe sọ fún bàbá yẹn pé ṣó ya wèrè, á sọ fún ẹ pé ṣó ya wèrè. Òun bá yé èèyàn kan jẹ́, òun ṣèkà fún yàn, ó wá ní kó dìde ìgbéníjà. Ọlọ́run ò síbi rúdurùdu, kò sí gbè lẹ́yìn alábòsí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá rajà. Ó dàárọ̀, ire o.
Ẹ̀yin.